Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn tí ẹ ń wo TikTok ni, mo wá rí ọkùnrin kan tó ń sọ̀rọ̀ ńbẹ̀. Ó funny náà, kò tó funny. Ó ní àwa tá wà ní abroad níbí tí a máa ń send ₦10,000 sí àwọn ẹbí wa míì ní Nàìjíríà, pé a kú oore ṣe o, pé gbọ́ ìgbà míì 10,000 yẹn kò kí ń jọ wọ́n lójú, pé wọ́n á wò pé èlò ni ó send sáwọn. Ìgbà míì wọ́n á fìṣirò lé iye tó ń ṣẹ́wó ń sìn. The first thing ni pé, ta lẹ́yìn ṣe oore kankan fún rí tẹ bá ń sẹ̀ tí ò bá sí? Ó wá ní pé nǹkan tó yẹ ká máa ṣe ń sìn ni pé ká máa send 10,000 mọ́, ká máa send 9,999, pé a rí i pé wọ́n máa wà wíwà pé ₦1 ó dín nínú owó yẹn. Then ìgbà míì tí wọ́n bá send ₦10,000 síyàn, àbí 15 gbà míì, àbí 20, ṣe rò pé ẹ̀yin nìkan ló ń send owó yẹn sí? Some people send money to as much as 50 people ní Nàìjíríà yẹn, ìgbà míì 20, ìgbà míì 10. Iṣẹ́ mélòó gangan làwa náà ń ṣe ń bì? Owó mélòó la fi ń pamọ́ fúnra wa níjọ́ tí ó bá dágbá tí kò sí èyàn kankan níbẹ̀? Anything tí wọ́n bá ṣe fún yàn ní ayé yìí, ó yẹ ká máa appreciate ẹ̀, ká show gratitude, because tó bá fún yín lówó lónìí tẹ́ dúpẹ́, ó máa yá wọn lára lọ́la láti fún yín lówó. Then ìgbà míì ká máa béèrè lọ́wọ́ ara wa pé kí la ṣe fún èèyàn rí? Ṣé àwọn tí wọ́n ń fún yín lówó ìṣán ti wá sílé rí tẹ́ ra kóńgò gàrí kan fún wọn rí? Ṣé wọ́n ti wá sílé rí tẹ́ ra ata gbígbẹ fún wọn rí, tẹ́ ra edé fún wọn rí, tẹ́ ra ṣáwá fún wọn rí? Ògìrì wà ń bẹ̀, ṣe rà fún wọn rí? Irú wà ń bẹ̀ yẹn, ṣe rà fún wọn rí? Kọ̀ọ̀kan tó fi ń wẹ̀, pákó, gbogbo ẹ̀ là ń lò ń bì. Àbóníkí kí ni grease kan báyìí, mo ti gbàgbé orúkọ ẹ̀ sí, bí yellow báyìí, bí sulfur colour báyìí ní, ṣe rà fún wọn rí? Tó bá wà níbẹ̀, ṣe ra èso wá fún wọn rí? Bóyá orange ni, bóyá banana ni, ṣe mú dání rí? Fún mi, fún mi lẹ́kọ̀ọ́, mo máa sọ pé kó máa fún yín bí ẹni pé àwọn tó wà níbí náà wọn ò ní bùkátà tiwọn, because sometimes we expect too much from people, nǹkan tí a lè ṣe. Ó ṣẹlẹ̀ sí èèyàn kan náà tí mo mọ̀ tó wà Nàìjíríà, send owó Yọmí, màá ní mi ì ní. Ìjọ kan mo á ṣáà tiraka, mo send $100 sí. Agídí agídí ló fi dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe. Òun náà wá wí lọ́tọ̀, ó ti dé lu ìsìn. Ó ní lájọ́ tóun ti dé lu ìpè, agídí lòun fi send owó lọ sílé. Mo ní bó ṣe ń rí ni, tó bá ní kọ́ lọ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí lélẹ̀. Amẹ́ríkà kò sí igi kankan tó ń da owó sílẹ̀ tá máa lọ máa ṣà láàárọ̀. Ọmọ ò ṣiṣẹ́, ò jẹun ni. A lot of people tẹ́ ẹ̀ ń rí, even lórí TikTok, lórí Facebook, lórí YouTube, wọ́n squat níbí kan ni. Bẹ́ẹ̀ ṣe rí ní Nàìjíríà, skid row wà bẹ́ẹ̀. There is a lot of homeless people there. Nàìjà wà lára wọn tó yẹ pé àwọn ẹbí wọn máa láwọn gbúrò wọn mọ́, bóyá ìdí kan àti ìdí kejì, wọ́n ti di homeless. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. I'm not going to put anybody down, but anybody tó bá ṣoore fún yẹn, dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ má tàbùkù bá wọn. Ẹ má sọ pé kí lọ fún yín dà, èló ló tiẹ̀ fún mi náà. Bí nǹkan báyìí náà tó wá sórí TikTok, ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ lọ sí school, ó rí aṣọ táwọn ọmọ ẹ̀ wọ̀, ó ní kó send aṣọ yẹn. Ìyẹn dẹ̀ lọ sí Primark, ó lọ ra aṣọ tuntun, ó tún fowó ẹ̀ gbé, torí ẹni tó fẹ́ send ẹ̀ through kì í ṣèlú yẹn lówó, ó tún fowó ẹ̀ gbé ránṣẹ́ sí yẹn. Gbà tí ọ̀rẹ́ ẹ̀ máa pè é, bóyá òun ló tiẹ̀ pè é, torí mi rò bóyá yẹn pè é, ó ní aṣọ tí àwọn ọmọ ẹ̀ ń wọ̀ yẹn, irú ẹ̀ lòun fẹ́. Mo tiẹ̀ wá lanú lẹ̀ pé irú aṣọ táwọn ọmọ ẹ̀ wọ̀ ló fẹ́. Ṣé o ṣiṣẹ́ owó sí i lọ́wọ́? Ṣé òun bó ṣe ń live tó tiraka? Lady ó lóun spend more than £100 láti ra nǹkan fọ́ọ̀rẹ́ òun yìí. Àbá tá bá wá wò bí Nàìjíríà ṣe rí, Nàìjíríà dà, àwọn èèyàn inú ẹ̀ ni kò dáa. Nǹkan òun kì í jọ wá lójú, a máa ń wo aago aláago ṣiṣẹ́. Wọ́n ní ká wo ìka ìkòdọ́gba. Tá bá wà contented pẹ̀lú nǹkan tá nígbà míì, ìgbésí ayé wa á nítumọ̀. But ojú kòkòrò ti ba ayé ẹlòmíì jẹ́. Àwọn nǹkan míì táwa ń wò nílùú yìí, báàgì míì tá à ń gbé, ẹ̀yin tẹ́ ń fún àwọn tá à ń fún lówó Nàìjíríà, wọn ò lè gbé báàgì yẹn. Mo ti béèrè lọ́wọ́ èèyàn kan rí pé ṣé tó bá wá sí ibí, ṣó lè ṣiṣẹ́ nurse assistant?
Ó ní irú iṣẹ́ o? Mo ní iṣẹ́ kéèyàn máa wẹ̀ fárúgbó, kó máa fàgbẹ́, ìtọ̀, èébì, gbogbo wọn bẹ́ẹ̀. Àwọn ò lè, òun ò tẹ̀ lè wo ìgbẹ́ èèyàn, òun ò lè fá èébì èèyàn. Mo ní owó tó dẹ̀ fi ránṣẹ́ sí ẹ, owó ìgbẹ́ àti ìtọ̀ tíyàn ń fá ni. Ẹ ká máa wo nǹkan tó máa jáde lẹ́nu ara wa sí ara wa, because ẹyin lọ̀rọ̀ tó bá ti jábọ́lẹ̀ kò ṣe kó mọ́. Kò sí pé I'm sorry nípa ọ̀rọ̀. Then tínú bá ń bí èèyàn kan míì tó bá sọ is the truth. Bí ọ̀rọ̀ tí àwọn ọmọ ti sọ ní nǹkan tó wà nínú ẹ̀ ló sọ jáde yẹn. Then sometimes tí o bá ṣe pé nonchalant attitude, tó bá fún ẹ ní nǹkan tó wò pé kí ló fún ẹ, Ọlọ́run jẹ́ kọ́ Ọlọ́run lè bless ẹ. Ìwọ tó lóun bá bless ẹ náà, what are you going to do? Bẹ́ẹ̀ ló máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá. Ẹni tó lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò lè dúpẹ́ lọ́wọ́ èèyàn. Àná Ọlọ́run kì í sọ̀kalẹ̀ láti wá ràn wá lọ́wọ́, ó máa ń ràn yàn sí wa ni. Anything, I don't care whether it's ₦2,000 tó wá fi ránṣẹ́ sí ẹ, ẹ má ṣe thumb up, ẹ pè wọ́n, ẹ ṣeun gan. Tẹ́ bá dẹ̀ rí wọn pè, ẹ fi voice. Ìwọ̀n ìgbà tẹ́ ń béèrè owó yẹn, ẹ̀ ń pèèyàn lemọ́lemọ́ ni. Ẹ fi voice sílẹ̀. Fóònù ti bà gbogbo nǹkan jẹ́ ń sìn. Àwọn tó yẹ ká kí, ẹlòmíì ẹ gbọ́ pé ó sick, kàkà ká pé ká kí, a máa text ẹni tó bá lè gbé fóònù nǹkan. Wọ́n ẹ lè blame anybody. Ìwọ náà ṣo ṣe fún èèyàn rí, ṣo gbọ́ pé èèyàn kan sick rí tó reach out to them? Because some people, àwọn wàá wò mí mo sick. Ẹni mélòó ni ìwọ lọ wò náà gbà tí wọ́n sick? Ẹni mélòó ló pè tó béèrè àlàáfíà wọn rí? Wàá máa sọ pé wọn ò pè é. Who is going to call you? Time ò sí, but time wà fún ẹni tí àwọn èèyàn bá place as priority. Àyàn mi kò place ẹ as priority, kó máa place ẹ bẹ́ẹ̀ o. No, ilé ayé yóò wọ́ ọgbẹ́ yẹn. Ó lè jẹ́ option ló máa jẹ́ fún àwọn tó ń place as priority. Ọlọ́run máa mú gbogbo wa. But anybody tó bá ṣoore fún wa, kò bá jẹ́ ọkọ wa, kò bá jẹ́ aya wa, kò bá jẹ́ ọ̀rẹ́, kò bá jẹ́ ẹbí, kò bá jẹ́ àwọn ọmọ wa pàápàá, ẹ ká dúpẹ́. Ẹ̀gbọ́n, àbúrò, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ká lè máa finú ṣàdúrà fún wọn. Because àwọn máa ro ìkà sí ọmọlàkejì wa, ti gbàgbé pé Ọlọ́run rí ọkàn wa. Àlọ́ Ọlọ́run máa bless wa according to the deeds of our heart. Èèyàn ò lè gbàlùbọ́sà kó kẹ́fọ́ lórí ẹ̀ o. Gbogbo ẹ̀ bá gbìn láyé yìí la máa ká. Bò yẹ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní, torí ọ̀la ni. Ká lè máa rántí pé Ọlọ́run rí gbogbo wa, lè farapamọ́ fún òun ló dá wa. Ó mọ̀ wá. Gbọ́dọ̀ máa ṣe lọ́la ń sọ ti mọ̀ sílẹ̀. Bóyá ká ṣe dáadáa. Bóyá ká tọ́jú ara wa upon everything. Bóyá ká tọ́jú ara wa. Ká fìfẹ́ hàn síra wa. We cannot pour from empty cup. Tá bá nífẹ̀ẹ́ ara wa, àwọn èèyàn míì wọ́n á nífẹ̀ẹ́ wa. Bá bá ṣe gbéra wa fáwọn ẹlòmíì lọ ṣe máa gbé wa ńgbà míì. But ẹ jẹ́ ká ṣe ara wa ní priority. Anybody tó bá dẹ̀ mọ value wa, ẹ jẹ́ ká yàgò fún wọn. Ìyẹn ò sọ pé àní ṣoore fẹ́lòmíì. Ọlọ́run ló ń san oore fẹ́ dà. Tó bá ṣe oore fún bí sí ló máa san fún ẹ. Ìgbà míì kankan ní wọn ò tẹ̀ ní san. Ọlọ́run ló máa san fún ẹ. Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ wa kó jẹ́ pé a lè fi ṣàdúrà pé a jèrè iṣẹ́ ọwọ́ wa. Ẹlòmíì tó bá ní ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò ní lè sọ àmì. Tó bá dẹ̀ sọ àmì yẹn ní gbangba, tó bá dé kọ̀ọ̀rọ̀, á máa sọ pé Ọlọ́run forgive me, pé ìwọ mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ò dáa. Ẹ má yẹ ká rí bẹ́ẹ̀. But ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn fún ẹnikẹ́ni tó bá ràn wá lọ́wọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí ò bá nípa láti ràn lọ́wọ́, òun lẹ́ni kejì rẹ. Orin ayé àtijọ́ ni. Ràn yàn lọ́wọ́, bò má gbàgbé ara ẹ. Because àwọn tó ń fún ẹlòmíì, ó wà comfortable pé kó máa fún òun, fún òun, fún òun, fún òun. Tó bá ṣọ́ra, wọ́n á fún ẹgba ni, wọ́n á fún ẹgbẹ́, sorry ni. Ọlọ́run máa mú gbogbo wa o. A ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out rẹ.